Àwọn obìnrin kan dẹ̀ rèé, a ní anger issue, a lè mú nǹkan dúró, a like ọkọ wa kó máa cheat. That's the nature of obìnrin.
Why tá a máa máa dáná sunra wa? Kí la fẹ́ gain? No, what do you want to gain?
Mi ì mọ̀rú ẹ̀ṣẹ̀ tọkọ yẹn gan lè ṣẹ̀ gan tí ó lè fà kí ìyàwó kó dáná sun ọkọ ẹ̀.
Tó ṣẹlẹ̀ láàrin wọn, ó lè má jẹ́ nǹkan tó le tó irú ìgbésẹ̀ tó gbé yẹn.
Bóyá ọkọ rẹ̀ ń ṣàgbèrè ṣá, nǹkan tí mo rò pé ó máa cause issue yẹn nìyẹn.
Bóyá bó ṣe rí lára ẹ̀ ní time yẹn lòun ṣe gbé ìgbésẹ̀ tó gbé yẹn. Ẹ máa rí pé ìgbà tó gbé ìgbésẹ̀ yẹn tán, tán wá bi léèrè pé, "À, ṣé inú ẹ̀ dẹ̀ dùn sí nǹkan tó ṣe yìí?" Ẹ máa rí pé kò ní lè sọ̀rọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.
Ó dáa, tún kí ẹ̀yin èèyàn wa káàbọ̀ láàrin ìgboro ní ọjọ́ tòní. Kí Ọlọ́run máa ṣàánú fún wa náà ni. Lórí ọ̀rọ̀ tá a fẹ́ lọ fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò lé lórí, òun náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom ní àìpẹ́ yìí, níbi tí obìnrin kan, ìyàwó ọmọ ológun tó jẹ́ elétò ìlera, èyí tó ti dẹ̀mí ọkọ rẹ̀, Lieutenant Haruna, tó dẹ̀mí rẹ̀ légbodò ní ìpínlẹ̀ Akwa Ibom lẹ́yìn tó da epo petrol sí ara ọkọ ẹ̀, ó dáná sun. Wọ́n du ọkùnrin náà, wọ́n gbé dìgbàdìgbà, lẹ́yìn ọ̀rẹ̀yìn ó padà kú o. Àwa ń fẹ́ lọ bá àwọn èèyàn sọ̀rọ̀. Kí ló lè jẹ́ ẹ̀ṣẹ̀ tí ọkùnrin yóò ṣẹ̀ obìnrin tàbí tí obìnrin yóò ṣẹ̀ ọkùnrin tí wọ́n fi lè fi wá rò wípé ká dáná sun ara wa náà ló kù? Ẹni tá a jọ ń gorí àyà ara wa, tá a jọ fẹ́ra wa, tá a jọ bímọ fúnra wa. A fẹ́ lọ gbọ́ èrò àwọn èèyàn nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom yìí nípa Lieutenant Haruna. Ẹ já lọ láàrin ìgboro. Ká tó lọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Yemi Dynamic TV. Ẹ subscribe, kẹ́ ẹ tẹ notification kó lè wú mi lórí láti máa wá látìgbàdégbà. Ó yá o, ẹ já lọ.
Ó yà mí lẹ́nu gan. In fact, mi tiẹ̀ lè panu dé because mo wò pé kí ni nǹkan tí ó lè ṣẹlẹ̀ láàrin wọn tó fi wá di pé ẹ̀mí rẹ̀ ló kù láti gbà. Ó yà mí lẹ́nu gan.
Ẹ gẹ́gẹ́ bí obìnrin, kí ni nǹkan tí ẹ̀yin rò wípé ó máa ń sábà mú tẹ́ tí àwọn ọkùnrin máa ń ṣe tó máa ń bí yín inú tó lè fi yọrí sírú nǹkan báyìí?
Ah, nǹkan tí ó kọ́kọ́ wá sọ́kàn tèmi ni pé bóyá ọkùnrin yẹn tí ó yàn àlè mọ́ obìnrin yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, nípa ní nǹkan tí mo kà, mo rí pé ó sọ pé ó rí nǹkan ní orí fóònù ẹ̀, pé bóyá ó ka message kan lórí fóònù rẹ̀. And àwọn obìnrin kan dẹ̀ rèé, a ní anger issue, a lè mú nǹkan dúró, a like ọkọ wa kó máa cheat. That's the nature of obìnrin. Obìnrin ò like ọkùnrin tó bá ń cheat on them. So woman yẹn ò lè mára dúró mọ́. Ó ti rí pé ọkọ rẹ̀ ń ṣàgbèrè ṣá. Nǹkan tí mo rò pé ó máa cause issue yẹn nìyẹn.
Ẹ ó dáa, ṣé pípara ẹni ló wá kàn, pípa ọkọ ẹni ló kàn, tá bá tiẹ̀ mú lọ́rùn ọwọ́ gan pé ó ṣàgbèrè?
Ah, that's not the next thing. That's not the next thing. Mo kún wò pé it's not ordinary to me. It's not ordinary because life is spiritual. Ilé ayé tá a wà yìí, spiritual ni. So bẹ́ẹ̀ ni, it's not ordinary because báwo lèèyàn ṣe máa rò pé okay o, ẹni tó nífẹ̀ẹ́ tọkàntọkàn, tó ṣe ìgbéyàwó pẹ̀lú ẹ̀, pé next thing ni láti gba ẹ̀mí rẹ̀. Nǹkan yẹn ti kúrò ní ojú lásán. Ó possible kó jẹ́ pé wọ́n sà sí obìnrin yẹn gan ni tó fi ṣe irú nǹkan báyẹn.
Ó dáa, gẹ́gẹ́ bí obìnrin, kí ni nǹkan tí ẹ̀yin rò wípé ó lè jẹ́ red flag téèyàn máa máa rí bóyá ńgbà tá a ṣe ń date ara wa lọ́wọ́, téèyàn fi máa rò pé, ah, ó ṣeé ṣe kígbéyàwó ìta bá padà fẹ́ra wa tán kó méwu dání, kó mú ikú dání àbí ìpalára míì? Kí ni nǹkan tí ẹ̀yin rò pé ó lè jẹ́ bí àpẹẹrẹ red flag ká àwọn èèyàn lè kọ́gbọ́n bẹ̀?
Fún obìnrin, tóbìnrin bá ti rí i pé bóyá ọkọ rẹ̀ bóyá ó ti ń ní àwọn ọ̀rẹ́ kan tó jẹ́ pé wọ́n máa ń mú lọ, bóyá kò kí ń ṣe ẹnìkan tó máa ń mọtí tẹ́lẹ̀, tó máa ń mú lọ sí party, tó máa ń lọ party, or bóyá ó ti máa ń kó obìnrin, ọ̀rẹ́ obìnrin púpọ̀, or bóyá ó ti ń hide ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, bóyá ó máa ń gbé fóònù ẹ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀, ó máa ń fi sílẹ̀ anyhow tẹ́lẹ̀, but tó ti di pé ó ti ń hide ẹ̀, Or bóyá ó tún ti ń keep àwọn ọ̀rọ̀ kan aláwọ̀ ọkùnrin kan tó jẹ́ pé tó bá ti ń fẹ́ fẹ́ èèyàn, kò sí nǹkan tí wọ́n lè sọ fún obìnrin yẹn, kò sí nǹkan tí wọ́n lè open fún. But tó bá ti ń di tó ti di pé ó ti ń sọ ọ̀rọ̀ ẹnu sọ fún un, kóbìnrin yẹn kó pàkíyèsí pé something is actually fishy níbi ọkùnrin yìí. Or bóyá ó ti ń hide nǹkan fún un, bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ń jáde, kán má jọ wà níbì kan náà, tó bá ń jáde, ó máa ní, "Àyàwó mi o, mò ń lọ síbi báyìí o." Ó máa sọ bóyá gbogbo ìrìn àjò rẹ̀ ló máa ń sọ fún un. But tó bá ti di pé ó ti ń di pé kò sọ gbogbo ìrìn àjò rẹ̀ fún mọ́, kò sọ gbogbo nǹkan fún mọ́, kó máa sọ pé red flag ní eléyìí o, kó tètè mú eré.
Ó dáa, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Àyànfẹ́ Jésù.
Sister Àyànfẹ́ Jésù, ẹ ṣé gan ni fún àsìkò yín o. God bless you. Kí ló lè mú kí ìyàwó dáná sun ọkọ ẹ̀?
Wẹ́ ó pín sí oríṣiríṣi, and a lot of it ní àná ìyẹn ti máa ń rí bóyá láti inú courtship téèyàn kàn máa ń fojú fò, tí wàá kàn wò pé ó máa, as time goes on, mo lè manage ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láti máa ń rí, particularly àwọn ọkùnrin, pé ṣé kìíní yìí, ṣé màá lè continue pẹ̀lú ẹ̀? But we keep on thinking that pé as time goes on, mo lè rí manage. So a lot of things lèèyàn máa ń rí látara lára obìnrin tó jẹ́ pé you just have to overlook. Ó tẹ́ ẹ lọ́rùn o, kò tẹ́ ẹ lọ́rùn o, in the first place, obìnrin ò lè tẹ́ ẹ lọ́rùn, àwa náà ò dẹ̀ lè tẹ́ wọn lọ́rùn. We just have to manage the situation. But tí nǹkan bá ti wá kọjá nǹkan tá a lè manage, the best thing náà ni pé kó ní kálukú part way honourably. Nínú family, àwọn tẹ́jọ jẹ́ family gan, ẹ ra àwọn tẹ́ ẹ̀ gbà tara yín nínú ọmọ yẹ ọ ra àwọn tó jẹ́ pé ìṣesí wọn ò bẹ lára mu. So kí ló máa ń ṣe pẹ̀lú wọn? Wàá fi wọ́n sáàyè wọn. So ní tó bá fi di wípé level ti kọjá nǹkan tá a lè manage, the best thing náà ni kó ń kálukú bá tiẹ̀ lọ. Wáyé tá a máa máa dáná sunra wa òkè la fẹ́ gain? No, what do you want to gain?
Ẹ mẹ́nu bà àwọn nǹkan kan. Irú àwọn àpẹẹrẹ wo ló ṣeé ṣe kéèyàn ti máa rí téèyàn fi máa mọ̀ pé, ah, ó ṣeé ṣe kélé yóò yọrí síkú tàbí ìpalára míì?
Tó pọ̀.
Ẹ fún wa díẹ̀.
Ah, àpẹẹrẹ ni pé kẹ́ ẹ rí obìnrin kó máa bínú àbíjù, tó yẹ pé yóò bínú débi pé you find it difficult to I mean, to console her lórí ọ̀rọ̀ tí ò tó àṣẹ náà ló wá gbé tó tó eléyìí nù á bínú yẹn, ah, tó yẹ pé tí ìwọ náà ò bá fi sùúrù kún ìbínú yẹn gan, máa affect ìwọ náà, tó yẹ pé ìwọ náà á fẹ́ bínú yẹn negatively padà. Àkọ́kọ́ nìyẹn. Tóbìnrin bá jẹ́ ẹni tí ò kì í forgive, obìnrin you have to be a forgiving heart. Ó jẹ́ nìkan tó gbọ́dọ̀ máa lè forgive ọkọ ẹ̀, likewise ọkùnrin náà. So if either of the party tí wọ́n bá ti ní forgiving heart, is a big red flag nínú relationship. Ìyẹn dẹ̀ ti máa ń rí. Then kì í ṣe yẹn nìkan, tóbìnrin bá tàbí tọkùnrin tó bá jẹ́yàn tó jẹ́ pé òun náà kò wà sincere, sincerity matter most. Whatever, even if it is negative, ó ṣe nǹkan kò dáa àbí ó ṣe nǹkan ó dáa, just come out clean. This is bó ṣe rí, bó ṣe rí lélẹ̀. So tókùnrin ò bá ti wà sincere tàbí tóbìnrin ò bá ti wà sincere, at the end of the day, resulting tá a máa rí náà ni pé bí kan dáná sunra wọn, bí kan gíra wọn lórí, all those things náà ló máa padà ṣẹlẹ̀ negatively.
Ó dáa, ẹ bá mi dárúkọ yín fún àwọn èèyàn lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọwọ́adé Taofik Ọpẹ́yẹmí.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, àmọ́ pàtàkì jùlọ nǹkan tèmi wò ipò lè ṣẹlẹ̀, ẹ mọ̀, àwọn obìnrin lélẹ́yìí, bọ́rọ̀ bá ṣe ń ta wá lára sí, àwọn èèyàn generally, bọ́rọ̀ bá ṣe ń ta wá lára sí, ó yàtọ̀ síra wọn. Àná tí àwọn obìnrin wọn kì í lè farabalẹ̀ ronú dáadáa kó tó di pé wọ́n ṣe nǹkan. Lèmi rò pé nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn, ó lè má jẹ́ nǹkan tó le tó irú ìgbésẹ̀ tó gbé yẹn. Bọ́ àwọn obìnrin lélẹ́yìí, emotionally, wọn kì í farabalẹ̀ dáadáa. Bóyá bó ṣe rí láàrẹ̀ ní time yẹn lòun ṣe gbé ìgbésẹ̀ tó gbé yẹn. Ẹ máa rí pé ìgbà tó gbé ìgbésẹ̀ yẹn tán, tán wá bi léèrè pé, ṣé inú ẹ̀ dẹ̀ dùn sí nǹkan tó ṣe yìí? Ẹ máa rí pé kò ní lè sọ̀rọ̀, torí pé bó ṣe ìgbónára yẹn, kò control anger at that particular moment. Bó ṣe react, bó ṣe rí láàrẹ̀ lòun ṣe wùwà tó wù yẹn.
Ní tó dẹ̀ kọ́kọ́ wá sí lórí ló ṣe yẹn. Even gan, ọkọ yẹn, ó ti máa máa rí gbogbo àwọn ìwà yẹn tẹ́lẹ̀, òun ni ò ṣàkíyèsí ẹ̀. Ó ti máa máa rí lára ẹ̀ tẹ́lẹ̀, kò ṣàkíyèsí ẹ̀ ni. So fún ìdí èyí, àwọn obìnrin and then àwa gangan gẹ́gẹ́ bí èèyàn, bá a ṣe rí ara gba ọ̀rọ̀ sí, a rí ara gba ìwà ara wa sí jura wa lọ. So nǹkan tẹ́mi rò pé ó ṣẹlẹ̀ ní àárín yẹn nìyẹn. Kò ní àǹfààní, kò ní agbára láti lè control anger ẹ̀ ló jẹ́ kó wu irú ìwà tó wù yẹn. Ẹ máa rí pé at the end of the day, ó máa wà remorseful pẹ̀lú nǹkan tó ṣe yẹn, but ẹ̀ kò gbóró mọ́. Ní tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kò dá ẹ̀mí yẹn tó ti lọ, kò dá padà. Kò bá sunkún látòní dọ̀la, kò dẹ́mi ẹ̀ padà. But nǹkan tó ṣe, òun náà ló bí nǹkan tó ṣẹlẹ̀. But èmi ò mọ irú nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn gangan, but ìwòye tèmi pẹ̀lú ọmọ kékeré mi, òun ló jẹ́ kémi sọ nǹkan tèmi sọ yìí.
Ó dáa. Ẹ̀ lákòótán, ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin, ọkọ tàbí ìyàwó, kí ni àwọn àpẹẹrẹ téèyàn ṣeé ṣe kó máa rí tó fi máa máa rò pé, ah, ó ṣeé ṣe kí ìgbéyàwó yìí kó forí ṣánpọ́n, kó yọrí síkú, kó yọrí sí ìjàmbá kan àbómi? Ṣé ẹ̀yin ò rò pé ó máa ní àwọn àpẹẹrẹ tó ti ń farahàn?
Ó máa ń wà, ó máa ń wà most of the time, but nǹkan tó kàn máa ń ṣẹlẹ̀ jù ó ní pé ìfẹ́ yẹn, ó ti máa ń bojú àwọn olólùfẹ́ jù. So wọ́n máa ń fojú fò pé ibi tí ìfẹ́ bá wà, kò yẹ kí n máa lè máa fojú, kí n máa fi ara sí irú nǹkan báyìí, pé kò ní ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sọ̀rọ̀ lé lórí, of which àwọn nǹkan kan wà tó yẹ pé ó ti máa máa ṣẹlẹ̀ téèyàn kan máa fojú fò, tó dẹ̀ jẹ́ pé red flag ni, tó yẹ pé ó wà lára àwọn nǹkan tó yẹ pé èèyàn ò gbọ́dọ̀ tẹ̀síwájú nínú relationship yẹn. But èèyàn máa ń fojú fò nítorí pé ìfẹ́ wà láàrin èèyàn. Nǹkan tó máa ń fà á nìyẹn tó fi máa ń jẹ́ pé at the end of the day, àwọn nǹkan burúkú máa ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó. So ìfẹ́ gangan ló ti máa ń bóyàn lójú, ló ti máa ń rúbòyàn lójú, tó máa ń fà á téèyàn ò fi tètè ṣe kíni, ṣàkíyèsí gbogbo àwọn àṣìṣe yẹn látilẹ̀.
Ó dáa, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Tómi lórúkọ mi, sà.
Ẹ ṣé, mo dúpẹ́ fún àsìkò yín o. Lórí ọ̀rọ̀ tí à ń bá àwọn èèyàn sọ láàrin ìgboro náà ni a wà lẹ́nu ẹ̀ lọ́jọ́ tòní, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom ní ọjọ́ díẹ̀ sẹ́yìn. Mo wà pẹ̀lú brọ́dà mi kan, wọ́n máa bá mi dárúkọ wọn fún ẹ̀yin èèyàn. Kí lorúkọ yín, brọ́dà?
Orúkọ mi ni Awal.
Ẹ bá wo àwọn èèyàn tó wò wá, kílẹ̀ pé?
Awal.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe, sà?
Welder ní iṣẹ́ tí mo ń ṣe.
Nípa ìròyìn lórí obìnrin tó dáná sun ọkọ tí wọ́n jọ fẹ́ra wọn ní ṣùlọ́kà, ó wọ́n petrol sí lára, ó dáná sí i. Nígbà tẹ́ ẹ gbọ́ròyìn náà, báwo ló ṣe lára yín?
Ah, ó rí bákan bákan lára mi o. Kò torí mi ò mọ ìdí pàtàkì tó lè fà á kí ìyàwó kó dáná sun ọkọ ẹ̀, torí mi ò mọ nǹkan tó lè, mi ò mọ irú ẹ̀ṣẹ̀ tọkọ ẹ̀ gan lè ṣẹ̀ gan tí ó lè fà á kí ìyàwó kó dáná sun ọkọ ẹ̀.
Ẹ gẹ́gẹ́ bí lọ́kọ-láya, kí ni àwọn nǹkan tẹ́yin rò wípé ó máa ń sábà farúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí láwùjọ wa?
Òun náà ni mo ti sọ ṣáájú pé mi ò mọ nǹkan tí ò bá lè wù kó lè fà á, because ṣé ká sọ pé obìnrin yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọkọ yẹn mọ́, tí ò bá dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́, ìṣètì tí wọ́n lè sort ẹ̀ out láàrin ara wọn, kán fira wọn sílẹ̀, kí wọ́n mọ́ fẹ́ra wọn mọ́, ju pé kó wá dẹ̀mí ẹ̀ légbodò lọ, ó pa ni. So àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, dídáná sun ọkọ ẹ̀ tó dáná sun ọkọ ẹ̀ yẹ, ìtàn burúkú ló kọ sílẹ̀ fún àwọn ọmọ ẹ̀. So kò kọ̀tàn rere kalẹ̀ fún àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ gan, kọ́lọ́n jẹ́ kí wọ́n ràánú Ọlọ́run gbà ni, torí wọn lè rí nǹkan, wọn lè rójú ìyàwó yẹn, kò lè rójú rere Ọlọ́run, kò lè bá pàdé mọ́ lórí nǹkan tí èmi kàn ní sọ lé lórí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gẹ́gẹ́ bí lérò tiyín, àwọn àmì wo lèèyàn máa rí, àwọn àpẹẹrẹ wo ló ṣeé ṣe kí yálà ọkùnrin tàbí obìnrin kó rí? Àwọn lọ́kọláya, ó ṣeé ṣe kán ti máa rí àwọn àpẹẹrẹ. Àwọn àpẹẹrẹ wo lẹ̀yin rò wípé ó ṣeé ṣe kéèyàn máa rí téèyàn fi máa wò pé, ah, ìyàwó tí mo fẹ́ yìí àbí ọkọ tí mo fẹ́ yìí, ó ṣeé ṣe ṣé kò lè ṣokùnfà ikú fún yàn? Kí lẹ rò pé àwọn àpẹẹrẹ tó yẹ tí kọ́kọ́ máa wáyé?
Àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní obìnrin tó bá ń yàlè, tí ò bá pa rẹ̀, yóò pa ọkọ. Kó tó di pé ní obìnrin yẹn ti máa máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹ, irú àwọn àpẹẹrẹ tí ó possible kí ọkùnrin máa rí, ó ní pé bóyá obìnrin yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa ń wọlé nìkan bíi aago 6 láti lè dáná fọ́kọ ẹ̀ kọ́kọ́ tó ti ibi iṣẹ́ dé. Ó wá já sí wípé ó ń wọlé ní aago 7, ó sùn kẹ̀rẹ̀, ó dago 8, tó bá yá yóò dago 9, tó bá tiẹ̀ yá gan kò wulẹ̀ ní wálé wá sùn mọ́. So àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí èèyàn ọkùnrin yẹn ó sábà máa rí òun nìyẹn. Kí sẹ̀ lèmi lè rò bóyá ó lè fà á tí ọkùnrin yẹn fi ń, àmì tí obìnrin yẹn tí ò fi lè, tó fi ń ṣe irú nǹkan tó ń ṣe yẹn ni pé Bóyá obìnrin yẹn ó ti ní nǹkan, ó ti ní ẹlòmíì níta tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de, òun ni mo lè sọ pé ó ń fà á tí obìnrin yẹn tó fi ń pẹ́ wọ ilé. Láti bẹ́ẹ̀ di nǹkan tí ọkùnrin yẹn bá ń ṣe fún níta, ìyẹn àlè tó ń yàn yẹn tó bá ń ṣe fún níta, ó máa ju títí ọkọ ẹ̀ lọ, because ibi tọ́kọ ẹ̀ ò gbé dé, tí ẹni tó wà ń ta yẹn òun máa gbé débẹ̀. Láti bẹ̀, ó máa máa ní feelings fún ẹni tó wà ń ta yẹn ju ọkọ inú ilé ẹ̀ lọ.
A ti gbọ́ nípa ti ọkùnrin náà tó jẹ́ pé òun náà ti rán ìyàwó ẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀. Gẹ́gẹ́ bí ọkùnrin, irú àpẹẹrẹ wo náà ni obìnrin ti máa máa rí pé, ah, hey, irú nǹkan tí mò ń wò yìí, ó ṣe mọ̀ ṣeé ṣe kí ọkùnrin padà wá ṣekú pa òun? Kí ni irú àpẹẹrẹ tí ọkùnrin ti máa máa rí?
Irú àpẹẹrẹ tí obìnrin máa Irú àpẹẹrẹ tí obìnrin máa máa rí ni pé ìfarani.
Tí obìnrin ti máa máa rí.
Ọkùnrin yóò máa fara ní obìnrin tó wà nínú ilé yẹn. Tó bá gbé igbá, kò ní mọ̀ gbé. Tó bá gbé àwo, kò ní mọ̀ gbé. Yóò máa fi ara ní obìnrin yẹn láti lè voice out pé òun ò ṣe mọ́. So nǹkan tó lè fa ti obìnrin nìyẹn.
Ó dáa, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Awal Atóyèbí.
Ó dáa, ẹ ṣé gan ni o. Ó dáa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn èèyàn láàrin ìgboro ní ọjọ́ tòní. Ṣé ẹ ti bá mi subscribe? Ẹ dákun, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí kó lè máa wú mi lórí láti máa lọ láàrin ìgboro, máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò lórí àwọn ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ tá a fi ń kẹ́kọ̀ọ́, tá a fi ń kọ́gbọ́n, tá a fi ń gbádùn ara wa. Ẹ ti gbọ́ èrò àwọn èèyàn nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom nípa obìnrin tó dáná sun ọkọ rẹ̀ látàrí awuyewuye pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tó wáyé láàrin wọn, ìyẹn Lieutenant Samson Haruna ní ìpínlẹ̀ Akwa Ibom tí ìyàwó rẹ̀ dáná sun. Ọlọ́run ní jẹ́ ká fẹ́ ẹni tí yóò gbẹ̀mí wa o. Gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ ní fẹ́ ìyàwó tó máa gbẹ̀mí yín. Gẹ́gẹ́ bí obìnrin, ẹ ní fẹ́ ọkọ tó máa gbẹ̀mí yín o. Àmì ẹ̀ pọ̀. Ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Yemi Dynamic TV. Ó dàbọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.